Mo kí yín pé ẹ kú ilé lẹ́ẹ̀kan sí. Mo kọ́ ọmọdé, mo kọ́ àgbà lẹ́ẹ̀kan sí. Ẹ gbọ́, ṣé ìran Yorùbá ní ọjọ́ ọ̀la lọ́wọ́ àwọn ọba tòde òní, lọ́wọ́ àwọn àgbààgbà tòde òní, lọ́wọ́ àwọn olóṣèlú tó jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n, lọ́wọ́ àwọn ọ̀dọ́ òní gan, àtàwọn abiyamọ tòde òní, àtàwọn gangangangangan tó jẹ́ wípé wọ́n ń nà ní pàṣán síbẹ̀síbẹ̀ tá a padà lẹ́yìn wọn? Ẹ gbọ́, ṣe Yorùbá lọ́jọ́ ọ̀la? Òní mo fi mọ́rin yẹ wá. Ìgbà òwúrọ̀ la wà, rọ̀ la wà. Ọba jẹ́kalẹ̀ ó san ni, jẹ́kalẹ̀ san wá o. Bẹ́ẹ̀ alẹ́ ẹni ló ṣe pàtàkì jù. Ṣé Yorùbá ní ọjọ́ ọ̀la nínú ìrìn àjò tá a jọ ń bára wa rìn lọ yìí? Ṣé Yorùbá ní ọjọ́ ọ̀la tá a torí èèyàn kan tá a fẹ́ sọ ọjọ́ ọ̀la wa nù? Mo sọ lánàá, wọn tuntun sọ lẹ́nìí. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ìjà tiẹ̀ ní àtúbọ̀tán rẹ̀ lọ́dọ̀ wọn pẹ̀lú ìrìn tán mú wa rìn, pẹ̀lú ọ̀nà tó fi gbà darí ìran Yorùbá lóde òní, nígbà tá ò mọ̀ kan tí ìran Yorùbá jẹ́ dàgìnìdọ́rọ́ tó ti rí wa pé dọ́dọ̀ ni wá, ibi tó bá tì wá sí là ń lọ. Là ń sọ pé àwọn ọba wa ò lágbára, kò ságbára lọ́wọ́ àwọn ọba. Àwọn ọba yìí, kánsílọ̀ lásán lè sack wọn, ó lè rọ̀ wọ́n lóyè. Àwọn ọba yìí, abẹ́ chairman local government ló ń sọ salary fún wọn. Nígbà téèyàn kan torí salary tó ń pa ìran rẹ̀ tí ò dẹ̀ lọ́wọ́ sí, tó dẹ̀ dákẹ́. Mo sọ ń gbà yẹn lọ, mo ní à ń tara wa jẹ ni pé number one ọ̀tá tí ìran Yorùbá nínú àwọn ọba yìí. Number two àwọn ọ̀tá Yorùbá ní àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re. Number three ní àwọn olóṣèlú, àwọn olóṣèlú yìí. Number four ní àwọn àgbààgbà. Nínú àwọn àgbààgbà yẹn ní àwọn pásítọ̀ olókìkí ilẹ̀ Yorùbá wà, àwọn àfáà olókìkí ilẹ̀ Yorùbá wà. Ṣé ó ti ń yé wa àbí ò tí ì yé wa? Ọlọ́run á gba ohun míì láàyè kó ṣẹlẹ̀ káàbà lè rí òtítọ́ mú, káàbà lè rí n tó ṣẹlẹ̀ lọ́wọ́ mú pé lótìtọ́ àti lódodo àwọn wọ̀nyí ọ̀tá yín ni. Ọlọ́run tí ò farapamọ́ jẹ wáyà ni, tí ò jẹ́ kí àṣírí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ó bò. Ìgbà òwúrọ̀ la wà. Ọba jẹ́kálẹ̀ ó san ni, jẹ́kálẹ̀ yẹ wá, bàbá jẹ́kálẹ̀ rè jẹ́. Ṣé àwọn ọba yìí, àwọn olóṣèlú, àwọn akótilétà, àwọn Afẹ́nifẹ́re, ṣé wọ́n lè jẹ́ kí ọjọ́ alẹ́ ó san Yorùbá níbi tán bá wa rè? Ẹ má gbàgbé, ẹ̀bẹ̀ lọ́mọdé yẹn máa ń bẹ̀ wọ́n gbà yẹn lọ́hùn lé àwọn ọba tó dúró tọ́mọdé yẹn máa ń rójú ráyè bá wọn sọ̀rọ̀ pé bàbá, pípa tó ń pa Yorùbá yìí ò dáa. Ṣé ẹ dẹ̀ máa wò wá ràn ní ká máa pa àwọn ọmọ wa? Àwọn ọmọ yín wà nílùú òyìnbó nínú òtútù, nínú ìgbà tó wọ̀, nígbà tí ò wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á ṣò fídíò àárí wọn bá ṣe ń kó kinní ṣé sòlẹ́ pé nínú òtútù ní bí ẹ̀yìn yìí làwa máa ń pè lọ́dọ̀ wa ń bíbà yìí. Wọn á kó kán tó lè rí mọ́tò wọn gbé kọjá lọ síbi iṣẹ́. Ọ̀pọ̀ ńlọ́pọ̀ nínú wọn lé èdè 24 hours yẹ, ó lè jẹ́ bí wákàtí 2, wákàtí 3 ló fi ń sùn. Irú wọn wá ṣiṣẹ́, wọ́n wá ní kí wọ́n dálé iṣẹ́ lẹ̀ ńlé, wọn á pa wọ́n bí ẹni pẹran. Ṣé gbogbo Yorùbá adẹ̀ ti gbàgbé Dr. Borode nìyẹn, àti gbàgbé Alájà, àti gbàgbé ọkọ olóyún àtàwọn bẹ́ẹ̀ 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 tá a mórúkọ wọn tó ti rán lọ́rùn àpàpàǹdodo. Ariwo tọ́mọ Adéyẹmọ lọ ń pa fáwọn ọba yẹn nìyẹn. Ẹ má já wòra wa ràn bàbá. Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá ń wò wá ràn, ọjọ́ Yorùbá ò lọ́jọ́ ọ̀la mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọba ń gbà yẹn ló sákò láàfin. Ọ̀pọ̀lọpọ̀ ló wà láàfin tí ò yọjú bí Èwí Adó. Èwí Adó wà ní palace that day ní July, June 5, kò yọjú síta. Wọ́n ní kábíyèsí ò sí ilé. Àwọn kan ní pé torí pé èèyàn kan wà bẹ́ẹ̀ ni òbí jẹ́ kábíyèsí ó yọjú. Ṣùgbọ́n nígbà tí Tinubu gbówó dé, Èwí lè jáde síta torí Ghana must go. Owó yẹn ló máa pa gbogbo yín. Owó tẹ̀ ń gbà tẹ́ fi ta ìran Yorùbá sínú ìparun yẹn, owó yẹn ló máa pa gbogbo yín. Ẹ má gbàgbé, gbogbo yín pátápátá, owó pósí yín lẹ̀ ń gbà láṣẹ Èdùmàrè. Àwọn ọba lè jókòó, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àga tí ò fi jókòó rí torí pé Tinubu ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ kún palace ẹ̀ kí Tinubu lè dé bá wọn níbi tó dára torí Ghana must go. Owó ìran Yorùbá ń ta ara wọn nítorí owó. Àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ń gbàbọ̀dé tí Yorùbá nítorí owó. Wọ́n lè dúró de ẹni tó sọ wípé ẹ má pa ìran Yorùbá mọ́, ṣùgbọ́n ẹni tó dúró nídìí pípa ọmọ Yorùbá, òun làwọn dúró de. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ rí pé ohun gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ mọ́. Ọmọ Yorùbá, àwa gẹ́gẹ́ là ń ṣera wa. Ohun gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ déédéé mọ́. Èyí ni mo rí nínú fídíò yẹn. Mo ní yes, wọ́n ti dorí wa kodò, wọ́n ti dorí wa kodò, wọ́n ti dorí wa kodò. Kéènìyàn wá ní bàbá Èkìtì kí n ní sa ọmọ kó ní kí n wá sọ̀tàn Washington DC fóun, kí n wá sọ̀tàn Maryland, kí n wá sọ̀tàn New York. Ọ̀tá wà ní Canada, Torino ní Canada, London, àwọn ìlú yẹn kí wọ́n máa sọ̀tàn, kébì náà wá jókòó níbi tí mi ò dé rí. Ṣèbí wọ́n ní ẹni tó bá mọ̀nà là ń jẹ́ kó ṣáájú ọ̀nà. Ohun gbogbo ti dorí kodò lórí ilẹ̀ Yorùbá. Gbogbo wa dẹ̀ dákẹ́, adẹ̀ ń wòran. Àwọn ọba ń tà wọ́n, wọ́n gbé wá wọ̀gbẹ́, adẹ̀ dákẹ́, adẹ̀ ń wòran. Gbogbo wọn dúró ní palace de Tinubu torí owó, because of money. Wọ́n gbàgbé Yorùbá, wọ́n gbàgbé àwọn tó pa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sọ gbà yẹn pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kì toll gate yẹn, ìṣẹ̀lẹ̀ abàmì ní, ìṣẹ̀lẹ̀ tí ò dáa ní, o kò yẹ kó rí bẹ́ẹ̀, ìkúnlẹ̀ abiyamọ. Wọ́n ti gbàgbé pé àwọn tó wà ní ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìgbà yẹn lọ́hùn-ún náà dúró dè lénìí. Ètò wa wọ̀ sí ń bẹ̀ NDLEA. Èmi ò ní kẹ́ mọ́ wa mú mi, àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara ni. Ni mo wá rí fídíò òun fi rí bí mo ní àbí mò ń lálàá ni. Mo wá gbé ara mi pẹ́pẹ́pẹ́pẹ́ tó yá, ojú oorun ni mo wà. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wá ní, "Kí ló dé tẹ̀ ń nara yín?" Mo ní mo rò pé ojú oorun ni mo wà ni. Wọ́n wá ń fi MC Olúọmọ jẹ ambassador NDLEA. Ẹ mọ̀ pé ayé Nàìjíríà ti wó. MC Olúọmọ tí ò lè dórúkọ ara rẹ̀ kọ́, MC Olúọmọ tó jẹ́ pé òun gangan lọ̀gá amúgbó kókè bùṣà, ẹ wá fi jẹ ambassador NDLEA, àwọn àjọ tó wà ní mímú àwọn tó ṣe gbòógì olóró. Why are we deceiving ourselves, Yorùbá? Èé ṣe tí a fi ń tanra wa jẹ, tá a ródòdó ọ̀rọ̀ ńlẹ̀ tá a sọ, tá a rọ̀nà ńlẹ̀ tá a rìn nínú ọ̀nà tó jẹ́ pé ìgbẹ́ là ń forí lé? Wọ́n báyé wa jẹ́, àtúntẹ̀lé wọn lẹ́yìn. Mo fi sọ ní ìjẹta bí àná wípé ayé wa ò ṣe pàtàkì sí wọn, ṣùgbọ́n ayé wọn ṣe pàtàkì sí títà wa.
Ṣé kò wá tó àkókò ká padà lẹ́yìn wọn? Gbogbo ẹ̀yin, I did not abuse anybody. They are all my friend, they are all my brother, they are all my sister. Ṣùgbọ́n kó tó bá débi ọ̀rọ̀ ká sọ ọ́, ààrẹ àlùmọ̀rúfù, ẹ̀yin lẹni ká má sọ̀rọ̀ fáwọn ọba yẹn mọ́, torí pé ẹ̀yin wá láti ìdílé ọba. Ṣùgbọ́n ṣé ìwà táwọn ọba yìí ń wù fún ìran Yorùbá lẹ́nìí, ìjẹ́ ìran Yorùbá máa lọ́jọ́ ọ̀la ní ọwọ́ àwọn ọba tòde òní tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́? Ó tó àkókò láti bára wa sòdodo ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ pé ẹ má fọ̀rọ̀ sọ́ba, èmi ò búyàn, torí mo mọ̀ pé àjọ ń sọ̀rọ̀ òmìnira yìí ni. Ṣùgbọ́n Yorùbá ní pé tá bá fi taṣaná fàṣaná, ká fi taṣànà fàṣànà. Wọ́n ní àwọn ẹni tó ń bàlú jẹ́, tẹ́ ẹ̀ bá sọ fún pé ó ń bàlú jẹ́, òun náà á máa sọ wípé àwọn náà wà lára àwọn tó ń tú ìlú yìí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ má sọ̀rọ̀ sọ́ba, ẹ rí ìwà táwọn ọba yìí wù. Ẹni bá jọmọ ọba, kó fa bàbá ẹ̀ létí pé bàbá, má dojú tì wá. Ká béèrè lọ́wọ́ àwọn àgbààgbà ìjọ àná, àṣírí àwọn bàbá kọ̀ọ̀kan. Ipò wo lọba wà nínú ilẹ̀ Yorùbá? Kí ni ojúṣe ọba ní ilẹ̀ Yorùbá? Ipa wo ni ọba ń kó lórí ọ̀rọ̀ ajé ìran Yorùbá, lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, lórí ètò ìdájọ́ ilẹ̀ Yorùbá? Ṣèbí láyé àtijọ́, nígbà yí àwọn bàbá wa, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ààfin náà mẹ́jọ lọ. Táàrin lọ́kọláya bá fẹ́ dàrú, ààfin náà máa mẹ́jọ lọ. Àwọn tòní ò fẹ́ wúlò fún ìran Yorùbá, ṣùgbọ́n wọ́n fẹ́ máa jèrè Yorùbá. Tó bá jẹ́ pé wọ́n ń jèrè Yorùbá nìkan ni, tó bá jẹ́ pé wọ́n ń jèrè Yorùbá nìkan, tí wọ́n àta Yorùbá sóko ẹrú, tí wọ́n àbáyé Yorùbá jẹ́, tí wọ́n sọ Yorùbá dànù, tí ìran Yorùbá ò ní lọ́jọ́ ọ̀la mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé a lọ́jọ́ ọ̀la nínú ìrìn àjò tá a wà yìí. Ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́jọ́ òní, ìgbé ayé ẹni tí ò lọ́jọ́ ọ̀la ni. Ilé epo ti ń ta epo ní 350, 300, black market ti ń lọ sí ₦700. Ṣé eré orin tí mò ń play yẹn, ó ní ká máa gbáyìn, ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyìn lórí ilẹ̀ tọ́lọ́run dá wa sí. Sáà máa ǹjẹ́ agbáyìn lénìí ṣé a rẹ̀ sí ohun tí Ọlọ́run fi ṣe ìkáwọ́ wa lórí ilẹ̀ yìí? Ǹjẹ́ àjèrè ẹ̀? Ó tó àkókò láti bára wa sòdodo ọ̀rọ̀. Yorùbá tó wí pé àgbà ò sí ní ìlú, ìlú dàrú. Ṣé ọ̀rọ̀ yẹn náà ò tí í ṣẹlẹ̀ ní pé àní àwọn àgbààgbà tó yanrantí? We did not have a quality leaders. Báńkújọ báńkúlù làwọn eléyìí. Ó ní òwe Yorùbá yẹn ló ní àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́. Wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Ẹ gbọ́, ṣé ilẹ̀ Yorùbá ò ti ń dahoro lónìí? Ǹjẹ́ lọ́jọ́ ọ̀la bí? Ẹni tó ṣe agbẹnusọ fáwọn apànìyàn, Délé Muhammadu náà tún lọ bá Yorùbá. Yorùbá, ìyẹn fi hàn wá wípé Nàìjíríà did not belong to us. Tinubu ló ti ń káàkiri, Délé Muhammadu ti ń káàkiri. Ǹjẹ́ ẹ rí k'Àtìkù sí jáde? Ǹjẹ́ ẹ rí kí Àtìkù jáde síta? Ó tó àkókò láti lórí wa. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, mo ti sọ, èpè kọ́, àwa ò ní kó ikú kankan bí kò ṣe yíyè. Tí n bá lórí ọ̀fẹ́ àti lo ohun tí mo ti lò yìí, tí n bá tún lo ohun tí mo ti lò yìí, kọ́lọ́run tún jẹ́ kí n lo orú ẹ̀ sí, màá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ ni mo rí gbà. Ẹ̀dẹ̀ ń wo àwọn bàbá tó ń fọjú alẹ́ títí wọn, tó fi ń ba òwúrọ̀ àti ọ̀sán yín jẹ́.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àwọn Awólọ́wọ̀, àwọn bàbá Adékúnlé Ajáṣin, Ibrahim Adésànyà, bàbá Professor Banji Akíntóyè, he was one time a senator. Wọ́n fi gbogbo agbára wọn, gbogbo òye wọn ṣiṣẹ́ kí ọjọ́ òwúrọ̀ wọn àtọjọ́ alẹ́ wọn kó lè ládùn, kó lè lóyin. Àwọn dé àgbà tẹ́lẹ̀ ní ọjọ́ alẹ́ títí wọn, wọ́n fi ń bà àárọ̀ títí yín jẹ́. Wọ́n jẹ ayé yín mọ́lú, wọ́n lò yín mọ́gbà. Òwe yẹn wá, òwe tó wá pa fún yín ni wípé kọ́mọ tó jogún, èmi náà á jẹ 30. Ẹ̀dẹ̀dákẹ́dẹ̀ ń wòran. Ọmọ Yorùbá, ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti jí ìjí òdodo. Ó tó àkókò ká wá ọjọ́ ọ̀la tó dára lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá lẹ́nìí, ohun tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ló mọ̀. Wọn rántí ọjọ́ ọ̀la pé ìjọ kan bọ̀ tá à ní gbé lè gbé apá bá ṣe ń gbé yìí. Ìjọ kan ń bọ̀ tá à ní lè gbé ẹsẹ̀, kì í ṣe tikú, kì í ṣe tààrùn, ọjọ́ orí ni. Tó jẹ́ wípé àwọn ọmọ ní wọ́n máa ṣètọ́jú wa, àwọn ọmọ ní wọ́n máa fún wa lóúnjẹ, ní wọ́n máa fún wa ní mímu, ní wọ́n máa fún wa ní wíwọ̀. Ṣùgbọ́n nígbà tọ́jú àwọn ọmọ ò bá dẹ̀ rí ọjọ́ alẹ́, ọjọ́ ayé wọn gbé, ọmọ tí ò bá rójú ráyè ayé ẹ̀, táyé ò bá balance, tí ò bá dọ́gba, àti rántí òbí á le. Gbogbo yín lẹ́dẹ̀ mọ̀. Ọbásanjọ́ ń fi life yín gbá bọ́ọ̀lù, ẹ̀ tún hail ẹ̀, ẹ̀ ń pàtẹ́wọ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín torí pé ẹ̀ lọ́jọ́ ọ̀la tó dára. Á better kí gbogbo wa ká bójú wẹ̀yìn ibi tá a ti ṣìnà náà ní wípé a ṣe olórí yàn, ká padà lẹ́yìn wọn. Èmi àti bọ́dà mi kẹjọ ń sọ̀rọ̀, ó ní bàbá Èkìtì, àwọn tó fìyà jẹ wá lórílẹ̀‐èdè Yorùbá, àwọn tó sọ wípé Yorùbá Nation yìí ò ní bọ́ sí, àwọn tó dúró ti gbogbo agbára wọn pé ọ̀tá Yorùbá làwọn fẹ́ jẹ́, ó ní wọn pé 1,000. Ó ní wọn pé 1,000. Mo wá ní ẹ́, ó ní senator mélòó ní Yorùbá ń control? House of Rep mélòó ní Yorùbá ń control? Assembly mélòó ní Yorùbá ń control? Minister mélòó ní Yorùbá ń control? Governor mélòó ní Yorùbá ń control? Tá a bá dẹ̀ kà wọ́n lótìtọ́ àti lódodo, wọn pé 1,000. Àwa dẹ̀ rèé, à ń ka bí 70 million, 80 million ọmọ Yorùbá tó wà nínú àhámọ́, tó wà nínú páńpẹ́, tó wà nínú ìṣòro. But we refuse to do the normal thing in the right time. Tó dẹ̀ yẹ ká dìde, wọ́n ní ẹlẹ́rù ló kọ́kọ́ ń ké ọ̀fẹ́ kó tó rẹ́ni tó máa bá ń gbé. Ìbá Ayọ̀ Adébánjọ, àwọn ajáde títa, wọn ní restructuring ni, àwọn ní restructuring ni. Wọ́n dẹ̀ mọ̀ pé restructuring yẹn gan-an yóò túbọ̀ máa ń báyé Yorùbá jẹ́ lọ ni. Èpò náà, kí ni èèwọ̀ gan tó wà nídìí ẹ̀ kan sọ fún wa tó fi sọ wípé ìran Yorùbá ò tó láti dá dúró? Torí ìtàn táwọn bàbá títí wa onínúure, àwọn ènìyàn pàtàkì tó sọ fún wa ni wípé Yorùbá ti wà kí Nàìjíríà tó wà. Ṣé 1930, 1914 ní ìgbé ayé wa bẹ̀rẹ̀ ni? Yorùbá ti wà before 1914. Ọjọ́ tí Nàìjíríà bẹ̀rẹ̀ nìyẹn, 1914, that is sign that agreement. Ká lọ béèrè lọ́wọ́ àwọn amòye, before 1914, ipò wo ni Yorùbá wà? Ìgbé ayé wo ni Yorùbá ń gbé? Ohun rere wo ni Yorùbá ti dá ṣe? Tí àwọn pàpà ńlá gé àgbà àyà, àwọn ọba alákẹ̀tẹ̀, àwọn ọba wèrè, àwọn ọba dàgìnìdọ́rọ́, àwọn olórí burúkú aláìníròònú tẹ́fẹ́ sọ pé òmìnira ò tọ́ sí ìran Yorùbá. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ ká lọ́jọ́ ọ̀la ni. Wọ́n fẹ́ kí ìran Yorùbá ní ọjọ́ ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ mọ̀ èrè ìdí tí wọn ò fi fẹ́ kí òmìnira Yorùbá ó dúró.
Number one, wọn ní rí ìjẹkújẹ wọn jẹ mọ́. Ń tọ́ rò nìyẹn. Wọ́n ní pàpà ń para ẹ̀, ó lóun pajá. Ó ti gbàgbé pé tí ajá bá kú, òun náà máa kú sínú ajá. Àkọ́ àdá ń bàkọ̀ jẹ́, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé ilé ara òun ló ń bàjẹ́. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá ní òmìnira, iyì wọn máa pọ̀ sí. Iyì, aṣọ iyì tí a ti bọ́ dànù lọ́rọ̀ lára wọn, wọ́n ò dá padà, torí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní máa ń jọba, ní máa ń dé adé. Wọ́n rò pé táwọn ọmọdé bá gba òmìnira yìí lóòótọ́, tí Yorùbá bá lómìnira, ayé fàmílétè tuntun ń jẹ wọn ní rí jẹ. Ẹ lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn bàbá yín. Mo lọ́ọ́ bá sọ wípé ìkòkò ọbẹ̀ wọn ní Nàìjíríà fẹ́ fọ́, torí pé wọn ò fẹ́ àlàáfíà fún ìran Yorùbá. Èrè ìdí nìyẹn tẹ́ fi dúró ti Yorùbá. Pé èrè ìdí kejì ni wípé àwọn ọmọ tó ti ná Ìgbára, tó ti ná ìgbà ọjà Òyìnbó, tó ti ná Òṣòdì, tó ti ná London, ní Amẹ́ríkà, ní Canada, ojú wọn ti là, wọ́n ti mọ ohun tó dára. Èyí tá a fi ń parọ́ fáwọn tó wà lé, tá a fi jújù bò wọ́n lójú, àwọn eléyìí máa tú àṣírí wa. Ọgbọ́n àwọn eléyìí ti pọ̀ jù wá lọ, ẹ má já gbà wọ́n láàyè. Èrè ìdí nìyẹn. Ṣé ẹni tó ti wà l'Amẹ́ríkà for good 20 years, 30 years ní àwọn ọba ìyá fẹ́ máa lù ní jìbìtì tí ò ní sọ fún pé sà, ilé jìbìtì gan ló ń ti wá? Ohun tí wọ́n ti torí ẹ̀ tàtàkó Yorùbá Nation nìyẹn, tó fi sọ wípé òmìnira ò tọ́ sí ìran Yorùbá, tó fi ń gbógun ti ara wọn. Tẹbítẹbí yín lọ́lọ́run máa parun. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá, tìrantìran yín lẹ máa run. Tẹ́ dúró tó jẹ́ pípé ìbílẹ̀ ń lé fún ìran Yorùbá, Ọlọ́run á mú yín. Mo kí gbogbo ọmọ Yorùbá pé ẹ kú ìpalẹ̀mọ́ ìsinmi o. Ẹ̀yin olóyè alátìlẹ́yìn wa níbi gbogbo káàkiri àgbáyé, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má ṣe jáwọ́. Ó kù díẹ̀ ká débi tá à ń lọ. Irọ́ náà ń pa, irọ́ làwọn ọba alákẹ̀tẹ̀ ń pa. Wọn lágbára tó Ọlọ́run, wọn lágbára tó ẹni tó dá ilẹ̀, tó dá ọ̀run, wọn lágbára tó ẹni tó dá omi àti ẹ̀jẹ̀, wọn lágbára tó Ọlọ́run yẹn. Ẹ ti mọ àwọn tó dúró tán, ẹ mọ̀ wọ́n. Tí bá ní kí n máa dárúkọ ènìyàn, á dàbí ojúṣàájú, ṣùgbọ́n ẹ mọ̀ wọ́n. Ó ti pẹ́ tí a ti ń ra irọ́ bọ̀ àti débi òtítọ́. We need your support. Fight to finish. No retreat, no surrender. The only way, the hard way and the only way to gain our freedom. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́ tí Fúlàní, Haúsá kọ́ lọ̀tá wa. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn ẹlẹ́sìn tó ń pera wọn ní ẹlẹ́sìn, àtàwọn Afẹ́nifẹ́re tó ń fẹ́ wa fẹ́ bí tí wọ́n fẹ́ wa fún re mọ́. Bẹ́ẹ̀ nìyàn bá dẹ̀ lógún ìkà tí ò fi dára alé rẹ̀ wò, aráàta ò ní bẹ̀rù èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ ní wówó tì, ẹ ní wówó tì. Ẹ má jẹ́ kí support tẹ̀ ń support wa, majority àwa tá a wà ń lé bí mass burial, 24 hours lọmọ yẹn fi wà lórí ìrìn bí ọmọ Lúkà, 24 hours ní Saidi ọmọ bọ̀tá, Saidi ire omíyalé, wọ́n pọ̀ rẹpẹtẹ. We own base here. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fún wa gbẹ ní kí iṣẹ́ yín ọmọ yọ láàárín àwa tá a wà nílé. Ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ àwọn tó dúró tán. We need your support. Iná yẹ ò gbẹ́dọ̀ kú. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, iná yẹ ò gbẹ́dọ̀ kú. Ẹ̀yin tẹ́ ẹ dáná yẹ, tẹ́ ẹ dá iná náà, ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, ẹ dẹ̀ máa parí ẹ̀ dáadáa. Ẹnì kankan nínú yín kò ní sọnù mọ́ wa lọ́wọ́.
Ọlọ́run tó rán yín níṣẹ́ ò ní padà lẹ́yìn yín, torí ẹni tó bá ń lé òmìnira fún ọmọlàkejì, Ọlọ́run wà nírú ẹ̀yìn àwọn bẹ́ẹ̀. Yóò sì dára fún yín, yóò dára fún èso inú yín. We need your support this time around. I say it here. Election Èkìtì ò ní hold láṣẹ Èdùmàrè, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Tọ̀ṣun náà ò ní ṣeé ṣe. Èyí tí ìran Yorùbá jìyà ó tó gẹ́, èyí tó sọ wá dẹrú ó tó gẹ́ ni mo fi pe ẹ̀yin ọ̀dọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ̀sùn oorun tí ọmọlúàbí ń sùn, ẹ̀sùn oorun tí ọmọlúàbí ń sùn, kọ́rọ̀ yín má bàa dàbí à ń torí ọjà jà, ọjà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Kọ́rọ̀ yín má bàa dà pé à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ọkú, ó ní wọn jẹ́ kó ń lọ sórí àtàn lọ́jẹ̀. Ayé yín làwọn Tinubu ń jẹ o, ayé yín ni Fáyọ̀ṣe ń jẹ, ayé yín ni Fáyẹmí ń jẹ o, ayé yín ni Dípọ̀ Bíọ́dún jẹ, ayé yín ni Sanwó-Olú ń jẹ o, ayé yín ni Ṣèyí Mákindé ń jẹ o. Èmi àtẹ̀yìn náà ládẹ̀ máa gba ayé wa lọ́wọ́ wọn, torí wọ́n fẹ́ bọjọ́ ọ̀la jẹ́. Ìlú tí ò bá dẹ̀ ti ní ọjọ́ ọ̀la á korò bí ìjogbo ni. Ayé wa ò ní korò bí ìjogbo láṣẹ Èdùà. Ẹ ṣé gan, God bless you.